Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me once again. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you, like I normally say. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Kéré o. Eléyìí kan ò ṣe kéré torí àmì ẹ̀bọ̀ la fẹ́ ṣe díẹ̀. Ẹ ṣáà bá wa wá nǹkan fìdílé ṣá. On today's episode of SMC with Arewa, òfófó kan ni mo fẹ́ ká mú ṣe ní èní. A fẹ́ ṣe àmẹ̀bọ ni. Meanwhile, before I get into that àmẹ̀bọ, for all those of you that are calling, commenting, talking about pé mo sọ wípé wọ́n so wọ́n mọ́lẹ̀, blah blah blah. It has nothing to do with blogger. Blogger, it's not as if blogger just slept, wake up and start running her heart with the story. Èmi kọ́ ni mo sọ. Mo ka highlight. All I did was highlight news that is on the social media. Gẹ́gẹ́ bí a ṣe máa ń porúkọ ètò yìí ní social media court. Everything that is on social media as a whole, gbogbo social medias, as a Facebook ní o, Instagram ní o, Twitter ní o, Snapchat ní o, TikTok, all social media as a whole. Gbogbo nǹkan tó bá ti ń trend, tó bá ti wà ní ibẹ̀, àwa máa wá kó gbogbo ẹ̀ papọ̀, á compile ẹ̀, á wá analyse ẹ̀, á wá fi iyọ̀, á fi Maggi náà sí, á fi Maggi náà àti Maggi, á fi mix ẹ̀ together, á fi epo, á fata sí, á fòróró gan sí kó ba lè ládùn dáadáa. Èyí táwa ń ṣe ń bí nìyẹn. So not that you be angry with the messenger, the message gangan ni kẹ́ ẹ lọ bá. So it is not as if I am the one that said he was tied down crying like a baby. Meanwhile, I'm very sure you bí ẹ ṣe ẹ̀ka news ni. The lawyer Aliyu, the lawyer said it by himself. Go and look at his interview on Frank Edward Show. Òun ló sọ níbẹ̀. Sahara Reporters wrote the same headline. Punch, your Guardians ní òkìní kan, gbogbo wọn ni wọ́n kọ. And then you can hear from the spokesperson of this person directly saying it from his mouth. Yes, gbogbo wa la mọ̀ pé irọ́ ni pé olóyè Sunday Igboho máa ké bí baby. Olóyè Sunday, wọn báwo náà ṣe máa sọ̀yàn mọ́lẹ̀ bí ajá láì ṣe ẹran? Ṣó gbébọn, ṣó pààyàn ni, láì ṣe olè? So gbogbo wa la mọ̀ pé ìyẹn pé kò possible. Lọ́yà yìí náà lè kọ̀ sọ to gain sympathy, to get empathy for him or something like that. But it is not the blogger that you vex for that one now. Ẹni tó sọ lè òun lè máa lọ bá ṣe bí spokesperson yẹn gan fúnra rẹ̀ ó sọ. Tẹ gbóhùn spokesperson tó sọ jáde lẹ́nu ẹ̀. Ah, mo kàn ní kí n sáré clear yẹn fún wa ni. Don't take it personal. Quite quite. I mean, you guys, mo ta bá ti dórí SMC, ẹ gbé sentiment yẹn lọ wábì kan jù sí, torí àwa ń bíbà ìyàwó ọbẹ̀ anybody jà, àwa ò wà ń bí, àwa neutral ni. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àwa ò ní ọlọ́tà, àdẹ̀ nẹ́ni tá à ń bá jà ń bíbà yìí. We don't have anything against anybody on this platform. That's it. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Fún gbogbo àwa tá a ti ń ṣe àmẹ̀bọ pé àbárí gbọ́ ò lórí social media o, nǹkan tí ó fàjà láàrin àǹtí Ìyábọ̀ àti àǹtí Mercy, àǹtí Mercy Ayégbà àti àǹtí Ìyábọ̀, àǹtí Ìyábọ̀ Òjó. Àṣé àwọn kan tí wọ́n sọ pé Ambode ló fàjà wọn, wọ́n ní òṣè, wọ́n ní gbajúgbajà pásítọ̀ kan òun ló fàjà láàrin wọn. Mo pe pa, mo ní gbajúgbajà pásítọ̀, ó yẹ kẹ́ máa ẹ máa wò pé gbajúgbajà bíi ti báwo. Gbogbo alákó mọ̀ pé pásítọ̀ pé business ní òye ṣọ́ọ̀ṣì àmọ́ bọ́ sínú yẹn ṣe ṣáà gbé Oyèdépò náà tó kú sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. It's obvious. Nítorí ẹ̀ mo ṣe pé níyẹn ní gbajúgbajà pásítọ̀, gbajúgbajà pásítọ̀ lẹni tó fàjà. A gbọ́ pé àǹtí Ìyábọ̀ ló kọ́kọ́ dé ọ̀dọ̀ pásítọ̀ yìí. Wọ́n ní ọmọbìnrin kan tó ń pè ní Kọ́sì ọlọ́yàn ńlá tó ń ṣe fíìmù ní àwọn English Nollywood, òun ló gbé àǹtí Ìyábọ̀ lọ sí ọ̀dọ̀ gbajúgbajà pásítọ̀ yìí.
Àǹtí Ìyábọ̀ débẹ̀ gẹ́gẹ́ mọ́ sọ pé pásítọ̀ ìpé Yorùbá ni, ṣe mọ̀ Yorùbá sí Yorùbá, gbajúgbajà ẹni tó dẹ̀ gbé lọ́dọ̀ kẹrẹ̀ kò ń ṣe Yorùbá. Ṣùgbọ́n tó yẹ débẹ̀, ó ṣe kí ni, ó kọ́ ti ẹni tó gbé lọ yẹn, òun àti pásítọ̀ yẹn wọ́n ṣe kí ni, wọ́n kò ló bá wọ́n ní pásítọ̀ yẹn gan ni ó ra ilé yẹn, pé ó ra ilé náà fún àǹtí àbí mọ́tò ló dẹ̀ rà fún wọn ṣá. Wọ́n ṣà ní ìgbà tó yára, àǹtí Ìyábọ̀ náà tún gbé ìyẹn àǹtí Mercy lọ kí àǹtí Mercy náà kan wá lọ jẹ títí wọn náà ní ibẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, òun ni ó ẹ̀ lè dá jẹ tán. So àǹtí Ìyábọ̀ in his own good mind yìí o, ó bá gbé àǹtí Mercy lọ sí ibẹ̀ o. Gbàtà àǹtí Mercy bá débẹ̀, wọ́n máa ní pásítọ̀, gbajúgbajà pásítọ̀ yìí o, ó bá bẹ̀rẹ̀ sí ní lọ máa fall in love pẹ̀lú àǹtí Mercy Àyégbè. Wọ́n ní bí pásítọ̀ ṣe lọ tún lọ ra ilé fún àǹtí Mercy nìyẹn o. Bí inú ṣe bí àǹtí Ìyábọ̀ nìyẹn o. Bíjà ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Tí gbogbo ẹ̀ bá di yam pepper scatter, iṣu ata yànyàn, everything turn to scatter scatter. Kódà tún rí gbọ́ ní ibẹ̀ wípé àǹtí Ìyábọ̀ o, wípé aláàjì kan ló fàjà láàrin àǹtí Ìyábọ̀ àti bestie wọn ọmọ British ní ọjọ́ kìíní àná tí a mú ọ̀rọ̀ wọn wá sí etí ìgbọ́ wa lórí ètò yìí náà ni. Meanwhile, ó dà pé àmú yẹn wá. There is a video that came out, it's on Instagram actually, that between Iyabo Ojo and her bestie, ex best friend, Omo British, that they went to a party, they took a video. The video, I think she, Omo British make a video where Auntie Iyabo was dancing with a certain man like that, Alhaji like that. I think the wife Alhaji saw the videos on the snap of Auntie British, Omo British, and she probably just concluded that maybe Auntie Iyabo is trying to make a move on her husband or something like that. I don't know. But bá a ṣe rí ọ̀rọ̀ yẹn gbọ́ nígbà yẹn nìyẹn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní wípé Ambode nítòótọ́, Ambode náà wà nínú fíìmù yẹn o. Ó ṣe àǹtí Ìyábọ̀ àti Mercy Àyégbè náà, ṣùgbọ́n wọ́n bá àǹtí Ìyábọ̀ bá bínú pé òkè, ṣé gbogbo ibi tèmi bá ti dé níwọ̀ Mercy náà fẹ́ máa dé ni? Gbogbo alákùnmọ̀, èmi ò kú blame àǹtí Ìyábọ̀ torí she's a single mother, kò dẹ̀ lọ́kọ ńlé, she's not married. So tọmọ ọlọ́mọ bá fẹ́ jámájámá lọ sí any corner, she's compared to ẹni tó lọ́kọ lé tó dẹ̀ ń ṣe gbogbo àwọn irú kurukẹ́rẹ́ wàká yìí like this. Ẹja máa bẹ́ àìtó lọ. So gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́ bẹ́ẹ̀ yẹn, ṣe pé kò kí ṣe pé ọ̀gágun Ambode náà sínú fíìmù yẹn, ìyẹn ló dà, ṣé mọ́tò ló tẹ̀ níyẹn rà fún wọn ni àṣàrí gbọ́ bẹ́ẹ̀. But pásítọ̀, gbajúgbajà pásítọ̀ yẹn náà, ó rà fáwọn méjèèjì. Ọ̀gágun Ambode náà, àwọn náà tún ṣe fáwọn méjèèjì. Ó bá dàbẹ́ ni wípé the same banana tí A bá ti gbà, B náà máa gba banana yẹn. Ìyẹn náà tó kọ́ máa kí ìjà kó tó start, considering the fact pé àǹtí Ìyábọ̀ ló máa ń kọ́kọ́ débi tí banana yẹn wà kí àǹtí Mercy náà tó dé ibi tí banana yẹn tí ó bá tún wà. Gbogbo la kó mọ̀ pé banana ò sí, obviously pé banana yẹn is not meant for one person, so ẹni tó bá kọ́kọ́ débẹ̀ kò really matter náà lọ títí lọ títí. Irú àwọn banana bẹ́ẹ̀ yẹn, èèyàn ń jà lé lórí. Èmi wàá mọ̀ tàwọn méjèèjì ṣá o. Wọ́n ní kódà lórí ilé àǹtí Ìyábọ̀ yìí pé àǹtí Ìyábọ̀ tú túṣítúṣí pẹ̀lú agent kan. Àwa mọ agent yẹn o, ṣùgbọ́n nínú comment section ń bẹ̀, èèyàn kan dárúkọ agent náà pé ìyẹn tún lágbára díẹ̀. So lọ́rọ̀ kan, wọ́n ní gbajúgbajà pásítọ̀ ló fàjà láàrin àǹtí Ìyábọ̀ àti àǹtí Mercy Àyégbè, ṣùgbọ́n ìjà ti parí. Akọ̀níkà má mẹ́bọ̀ yẹn wá ní bá a ṣe rí gbọ́, akọ̀níkà mú wá ní. Wọ́n ní ọ̀gágun Don Dino, ṣe mọ̀ pé Dino, ọ̀rọ̀ Dino jẹyọ lọ́jọ́ kìíní àná. Wọ́n ní Dino, wọ́n ní oṣù free ni Dino ṣe fún àǹtí Ìyábọ̀. Abájọ lọ́rọ̀ yẹn ṣe káǹtí Ìyábọ̀ lára tó ṣe ń sọ̀rọ̀ tìkanra tìkanra ní voice message tí gbogbo wa gbọ́ yẹn. Wọ́n ní Dino tí àwọn èèyàn ń sọ pé bóyá Dino ló ra lé fún àǹtí Ìyábọ̀, wọ́n ní kò sí nǹkan. Dino bá wò pé ẹni tó láwọn pé pimp ẹ̀yìn àǹtí Lọlá Àlàó tó gbé àǹtí Ìyábọ̀ dọ́dọ̀ ẹ̀ pé ó ṣe kí ni, kò ra kò fún yẹn ní owó rí gan, ká má sọ pé àǹtí Ìyábọ̀ ló máa ra ilé fún. Wọ́n ní oṣù free ni ọ̀gágun Dino ló ṣe fún àǹtí Ìyábọ̀. Wọ́n ní oṣù free ni, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ pé ó ra ilé fún. Wọ́n ní oṣù free ni. Èmi náà wá reason ẹ̀ pé abájọ náà.
Oṣó free gan máa ń kóbìnrin lára ń gbà mí o. Wọ́n ní oṣó free ni Dino ṣe fún àǹtí. Ẹ̀yin tẹ́ bá mọ nǹkan tó ń pè lóṣó free, èmi wàá mọ bí mo ṣe fẹ́ define ìyẹn o. Ẹ bá wa define oṣó free sí under the comment section fáwọn tí ò bá mọ̀ o. I don't know how to define oṣó free. Wọ́n ṣáà ní oṣó free ni Dino did for Aunty Ìyábọ̀, that he did not buy any house for her. So the one that caused the problem between the fight between Aunty Ìyábọ̀ and Aunty Mercy Aigbe is a gbajúgbajà pastor that caused the whole commotion. This pastor is very wealthy. Ó ra ilé, ó ra mọ́tò, ó ṣe gbogbo ẹ̀ fún àwọn méjèèjì. Wọ́n kàn ní wípé banana tí àǹtí Ìyábọ̀ bá ti ń jẹ, àǹtí Mercy náà, tí Mercy àǹtí Ìyábọ̀ bá ṣe lé, àǹtí Mercy náà ṣe tiwọn náà lọ́la ní the same pattern. But ju gbogbo ẹ̀ lọ, bí a ṣe rí amẹ̀bọ̀ yẹn gbọ́ nìyẹn. Ìjà dẹ̀ ti parí nísìnyí náà, so kò sí wàhálà mọ́. For all those of you that will be fighting whenever they say religion is business, obviously it is business. If the Winners Chapel can be firing, sacking pastors, over 40 pastors were sacked. And the general overseer, Daddy G.O. Oyedepo, came out and actually said with his own mouth that they cannot be running the facility at a loss. You know, we saw another write-up today that said they're paying them 38,000 naira, although I think they have free accommodation. So it is obvious that the church is a business. It's a business establishment. Àti sọ tipẹ́tipẹ́. It's a business establishment. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Normally máa sack àwọn pastor pé wọ́n ò make enough income revenue. So they were sacked because they were not producing, they were not being fruitful. And they cannot be running that facility, that establishment at a loss. That they are not making enough money. Not that they are not winning souls, yo. Owó ò wọlé, wọn remit enough fund. So they sacked them because they were not fruitful enough. So the church is a business establishment. In fact, religion is a business establishment. Fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń fẹ́ fi orí lálẹ̀ tó máa sọ pé business ní ṣọ́ọ̀ṣì, ẹ fẹ́ forí lálẹ̀, òun lè dẹ̀ ti gbọ́ tí Daddy G.O. Oyedepo ti ṣàlàyé ẹ̀ fún wa pé business center ní o. Tó bá gbà sí iṣẹ́ ní ibẹ̀, you need to make money. If you cannot be making money, you are going to be sacked. That is it. Salvation, after all, salvation at the end of the day is not free, according to what we are seeing in the settings of church businesses in Nigeria. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Let's move on. Ah, don't let me put that one video here. Hey. Ale Wasiu Ayinde, why do you want to start dragging the younger sister of Olori Naomi? I will put that one in the Intimacy with Arewa. Ẹ lọ gbọ́ yẹn níbẹ̀.